Dọ́là. Ẹ rí rokoroko tí ọba ti rẹ́ni jù bá ẹ pé ọmọ mọ́ roko. Àní kọrinkọrin tí ọba ti rẹ́ni jù bá ẹ pé ọmọ mọ́ kọrin. Èmi àní ìkẹ́dẹ́ bí alára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dá bí ẹ̀dùn, tí mo ti rọ̀ bí òwe. Gbogbo ọmọ ẹ̀rín ìmọ̀dún tí bá ń bẹ níbí, ẹ̀ mọ̀ bọ̀ kẹwàá gbóríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ìmọ̀ọ́dúnmọ́ lẹ́rìí mọ́sán. Ọmọdé lè sọlú wọn mọ̀ kì í nígbà gbogbo. Ọ̀rí ńlẹ́mọ̀ọ́dúnmọ́ lẹ́rìí mọ́sán tó ti pópó olówó wá. Ọmọ ọmọrẹ́ nìkan jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan gbà nílé yín eré asán ní jásí o. Eléyìí tẹ́ ẹ bá jìjọgbà gígùn ní gún. Ẹ̀yin lọmọ láìlásò kèrègbèso kèrègbèso lókè bí àdódàgbà. Ojú òní pani títí káfẹ́ rúmọ́lé nílé ìmọ̀dún ẹlẹ́rìí bàbá ẹ̀yìn. Ojú òní pani títí káfàlà pàrókà nílé ìmọ̀dún ẹlẹ́rìí bàbá ẹ̀yìn. Ojú òwa ní pani títí tí káfà búrò ẹni sáyà sàn án ní yàrá ọ̀jẹ́ ẹlẹ́rìí ìmọ̀sán tó ti pópó olówó wá. Ọmọ ọmọrẹ́ nìkan jọ bọ̀rọ̀bọ̀rọ̀. Ọmọ wágun wágun ẹ mọ̀ wẹ̀rì rojú ogun, èèyàn ń bẹ wẹ̀rì rogun. Ẹ wá pòdẹ, ẹ wọ́n pa bàbà kẹwàá bá ti borí, kẹwàá wá sóró tí wọ́n fi ń kọ́mọ lójú ogun. Ẹni mọ̀ọ́dún bá fọ bábí ọba lóyún, ọmọ ló tán nú olúwa rẹ̀. Ẹni mọ̀ọ́dún bá tà lọ́fà àti ọba kú, bó bá dogun ọdún bàbá yánú torí wọ́wé lọ bí iṣu. Délé sọ́ọ̀lù mọ̀ọ́dún sébẹ̀ ń gbọ́ dídùn ẹnu mi. Ẹ̀ẹ̀mẹ́ta ni gíyà dínà lẹ́rìí ní pópó olówé. Ọ̀kan yà dínà oko, ọ̀kan yà dínà odò, ọ̀kan tó kù ló yà dínà nílé àná. Ọjọ́ gíyà dínà lẹ́rìí ní pópó olówé. Wọ́n ní àwa àbùké méje, àràrá méje, àdìtì méje, afọ́jú méje, odi méje, pé kán lọ gègé ọ̀ràn náà kalẹ̀ ní pópó olówé. Àbùké ní kán gégi nígbó, igi ń fọ̀hún, igi ń dún kàràrà, ó ń dún kòròrò. Ẹ̀rí kíní kan ń dún wìrìwìrì, ń dún wìrìwìrì lọ́dọ̀ igi. Àbùké sàdán alẹ̀ ló bá mérí wọgbó. Àràrà tún gégi nígbó, igi ń ṣẹ́jú kàràrà, ó ń dún kòròrò. Kíní kan ń dún wìrìwìrì, ń dún wìrìwìrì lọ́dọ̀ igi. Àràrà sẹ̀dán alẹ̀ ló bá mérí wọgbó. Afọ́jú tún gógi nígbó, igi ń ṣẹ́jú kàràrà, ó ń dún kòròrò. Ẹ̀rí kíní kan ń dún wìrìwìrì, ń dún wìrìwìrì lọ́dọ̀ igi. Afọ́jú mórí wọgbó ló wá dorí adití méje tòun tó di méje. Bí igi ṣe ń fọhùn ní igi ń dún kàràrà, ó ń dún kòròrò. Ẹ̀rín kíní kan ń dún wìrìwìrì, ń dún wìrìwìrì, mo ní wá ń dún wìrìwìrì lọ́dọ̀ igi. Adití ò gbọ́ yàgò, odi ò gbọ́ yà fún. Àwọn náà gègé ọ̀ràn náà kalẹ̀ ní pópó olówé. Ìgbà tán gègé ọ̀hún tán o, ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la bá nínú igi ọ̀hún lọ́jọ́ yẹn. Àkọ́kọ́ abágbá funfun rébété, ẹ̀kejì abọ́kọ̀kù sùn, ẹ̀kẹta labẹ́ yẹlé o, náà fi ní ẹyẹlé kò sùn wọ́n kò rí, àdàbà kò sùn wọ́n kàyà, ẹyẹlé ìrẹsẹ̀ ń lọ kò sùn lẹ́sẹ̀ lọ́dá pásí. Ẹsẹ̀ mọ̀ pẹ́yẹlé soge àbí òsoge ńlẹ́mọ̀ọ́dúnmọ́lẹ́rìí mọ́sán tó ti ìpópó olówó wá. Ẹ ṣé mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń rí mi wò bí ìran, ẹ ṣé mo dúpẹ́. Ọwọ́ tó fi ń tẹ láìkì yẹn, èyí tó fi ń kọ́mẹ́ǹtì yẹn, eléyìí tó fi ń ṣìyà yẹn, ò ní fi rùkú wọlé, ọmọ ọmọ ní fi rùkú jáde lọ́lọ́ Ọlọ́run ọba làwùrà.